Lẹ́yà yìí, ẹran ni mo fi ń gbà, kì í ṣe eegun ẹni yòówù.
Ó tó gẹ́, ó kó di wẹ́lò. Ọ̀gá àgbà ọlọ́pàá lẹ́wà ó ti sọ fún àwọn igbákejì ọ̀gá ọlọ́pàá àti àwọn ọlọ́pàá, àwọn ọ̀gá ọlọ́pàá láwọn ìpínlẹ̀. Ó ní ó tó gẹ́ o, káwọn èèyàn máa ya gbogbo ibi tí wọ́n ń kó ẹrù sí, kí wọ́n máa ya bobẹ̀ kó máa kó gbogbo ẹrù jáde àti dúkìá àwọn èèyàn. Ó tó gẹ́ ní Nàìjíríà.
Èdè Nàìjíríà náà ló tún sọ̀rọ̀ lápá bí èyí nínú ìwé ìròyìn Vanguard, níbi tó ti ń ṣe lọ́làyé pé ẹ stop and rọ̀bọ̀ rẹ́bíà, ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà tẹ̀ ń dá omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú, ẹ fọ̀ tẹ́lẹ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Buhari kí ìṣèjọba ó lè jẹyọ nílẹ̀ Nàìjíríà, òun la nílò. Ìwé ìròyìn Vanguard.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ nílé ìwà lórí àbákan eléyìí tí wọ́n ń dá láti rí i pé wọ́n ń fìyà jẹ gbogbo èèyàn eléyìí tó bá sọ̀rọ̀ kò bá kù gbé. Nǹkan rú ni ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Látàrí bí àwọn ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Kaduna bó ṣe yabo tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún tó kó àwọn palliative, ìyẹn àwọn ohun èrò ìdẹ̀rùn eléyìí tó yẹ kí wọ́n pín fún àwọn ará ìlú, tòun ti àwọn oògùn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ṣe lọ́jọ́sí, tí àwọn ọ̀dọ́ yìí tó sì ya. Àjọ mọ́ ní ìpínlẹ̀ Èkó. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ lóòrọ̀ òní.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀, ibẹ̀ lílé ìwà Sanwó-Olú ló ń pariwo tọ́tọ́ o, ẹ má dá àwọn èèyàn lóhùn eléyìí tí wọ́n sọ pé káwọn kan tí kì í ṣara wa nípa tẹ̀sìn àbí nípa tèdè kí wọ́n máa lọ. Ṣé àmọ́ àwọn tí wọ́n pè ní popular jingo? Ó ní jingoist ni wọ́n. Àwọn popular jingo, wọ́n fẹ́ lókìkí lọ́nà àbádì ni. Ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Ìròyìn eléyìí tí ọ̀pá tún súnkàn ló ń jáde wá látẹnu Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, níbi tó ti ń ṣe lálàyé: ẹ̀yin ọmọ ilẹ̀ yìí tẹ̀ ń ba nǹkan jẹ́, ẹ fàyè gbà làáfíà. Ẹ̀yin ìjọba àpapọ̀ náà, ẹ fàyè gbà làáfíà, ẹ dáhùn sí ìbéèrè àwọn ọ̀dọ́. Ìwé ìròyìn Vanguard.
Nípínlẹ̀ Ọ̀ṣun lélẹ́yìí ti wá o. Inú ìwé ìròyìn The Punch náà láti rí Oyètọ́lá. Ó ti sọ pé ó ti bẹ̀rẹ̀ látàkókò yìí o, ìséde torí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń lọ yabo gbogbo ibi tí wọ́n kò pamọ́ sí nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ń kó ẹrù jáde mẹ́. Ó ní ìséde ti wà lọ́ṣun o. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí, látàrí bí ìṣèdè bó ṣe wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló tún sọ̀rọ̀ látẹnu gómìnà ń bíbà yìí. Wọ́n ní ṣe rí gbogbo àwọn tó yabo ibi tí wọ́n kó nǹkan pamọ́ sí, ìyẹn gbogbo àwọn ohun èlò ìdẹ̀rùn tó yẹ kí wọ́n pín fún àwọn ará ìlú tó ń pè ní palliative. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo fún yín ní wákàtí 72, 72 hours, kẹ́ ẹ fi dá gbogbo àwọn nǹkan tẹ́ ẹ kó, kẹ́ ẹ fi dá a padà. Àìjẹ́ bẹ́ẹ̀ tó ọba kàn láti dá a padà, làìlà ìlà òun ni ìròyìn ń wí. Àìjẹ́ kí ni gan, ẹ gbọ́ lóòrọ̀ òní.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, lórí ti ìfẹ̀hónúhàn ti EndSARS náà ni o. A gbọ́ pé àwọn ọ̀dọ́ kan tí wọ́n fi ẹ̀hónú hàn ni wọ́n bá mú dẹ́rẹ́bà ìwé ìròyìn Vanguard. Wọ́n bá ní dandandan o, ẹnìkan tó ti dolóògbé àfi kó gbé nípínlẹ̀ Anambra. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí àwọn ọ̀dọ́ tòun ti àwọn jàǹdùkú kan ní olúùlú lẹ́wà Àbújá bí wọ́n ṣe fẹ́ yabo ibi tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tó kó àwọn ohun ìdẹ̀rùn lọ́lọ́kan òjọ̀kan tó kó o sí nílùú Àbújá, tí àwọn ọlọ́pàá tó sì dá wọn lọ́wọ́ kán, òun ní iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló bá gbé ọkọ̀ òfurufú alábẹ̀bẹ̀, èyí ẹlikọ́pútà, ló bá ń lọ káàkiri, ló ń lọ ló ń bọ̀, ló ń lọ ló ń bọ̀ ní ìlú Àbújá tí í ṣe olórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló wá tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ tí ìfún tẹ̀dọ̀rọ̀ yín ní o? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Ẹ wo èyí tẹ́ ẹ máa gbọ́ láàárọ̀ yìí, ó pọ̀, ó ju bẹ́ẹ̀ lójú ìta àmúwáyé lọ o. Ẹ ó máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bàbá lọ bàbá padà. Àyìnlá Ìgbà Lórúkọ tèmi, Mr. Jáwọ́sí, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Mr Quality, èmi náà gẹ̀ẹ́sì sápá bí ẹja lọ ilé agbára kẹgbẹ́ iṣẹ́ kan tàbí méjì, ṣùgbọ́n ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, ẹ lè máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lè máa wo Mr Quality àti Àyìnlá Ìgbà bẹ́ẹ̀ bá ṣe ń wù. Ẹ má wàá gbàgbé láti máa sí ẹ̀. Ó yẹ Israel Favour ọwọ́ ẹ̀dà lórí console gbọ́wọ́ ẹ̀ ń bẹ̀.
Wàhálà headlines mo wí tà lọ ni.
Owó ilẹ̀ wàá gba ilẹ̀ rẹ lọ́wọ́ kan ní. Ẹ pè tẹlifóònù nọ́mbà yìí: 0903.
Kò download.
Ẹ lọ tá, ẹ lọ tá, ẹ lọ tá.
Ẹ jáde lọ, ẹ jáde lọ. Ẹ wọ mọ́tò ìyànà mọ́ṣúárì, ẹ wọ mọ́tò ìyànà mọ́ṣúárì.
Services beyond your wildest imagination and have your business and services get to your targeted audience in good time. Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Ó ń tán lọ.
Makọ́lé mara lẹ̀.
Àní ó ń tán lọ sẹ́ẹ̀. Àǹfààní ẹ̀dínwó lórí àwọn ilẹ̀ Àgbájọwọ́ Homes and Property Nigeria Limited, pàápàá ilẹ̀ agbénisókè High Level City tó wà ní Randa Extension Kátó-dé Alámàlà lábẹ́òkúta, èyí tí wọ́n ń tà ní ₦100,000 báyìí, ìrìn ìṣẹ́jú 10 sí ojúde. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ wọn tọ́pẹ̀ ní Àgbájọwọ́ Mercy Estate tó wà ní Òṣìẹ̀lẹ̀, ìrìn ìṣẹ́jú 10 bákan náà sí ojúde, 250,000 ni wọ́n ń tà tẹ́lẹ̀. Báyìí ó ti di ₦150,000 lórí àjọsọ pẹ̀lú ìlànà ẹ lè sanwó yìí díẹ̀ díẹ̀. Ó ń tán lọ o. Àǹfààní yìí kò gbọdọ̀ fò ẹrù. Ẹ máa bọ̀ tààrà sí nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pè nọ́mbà yìí: 07044648338, 07044648338. Àǹfààní yìí kò gbọdọ̀ fò ẹrù.
Makọ́lé mara lẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì Ọmọlúàbí Splash 106.7 FM tá a fìkàlẹ̀ sí ìlú Abẹ́òkúta. Ní báyìí tẹ́ ẹ ti gbọ́ iṣẹ́ kan tàbí méjì tẹ́ ẹ ti sanwó fún, tẹ́ ẹ sì ti gbọ́ díẹ̀ nínú kókó ìròyìn lè ta kó wá, àjẹpẹ́kẹ́ wa máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún òun lóko. Ṣùgbọ́n ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, ẹ tún lè máa wò wá rékété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 106.7. Ẹ tún wá má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wù, ẹ má gbàgbé láti máa sí ẹ máa pín káàkiri, ẹ pín lógúnlógún, ẹ sí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bẹ́ẹ̀ ẹ tún má gbàgbé, ẹ lè máa gbọ́ wa káàkiri àgbáńlá ayé, níbikíbi káàkiri àgbáńlá ayé ni. Kìkìdá kẹ́ ẹ lọ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti splashfm1067.com, www.splashfm1067.com. Bákan náà lẹ́tún lè máa gbọ́ wa lórí ti Radio Garden. Ẹ download Radio Garden ní Google Play Store, ẹ fi sórí fóònù yín. Níbikíbi tẹ́ ẹ bá wà, òun lẹ́ẹ̀tì máa gbọ́ wa. Ẹ tún lè download Radio Mixel bákan náà. Tẹ́ ẹ bá ti download Radio Mixel yìí, ẹ tún máa gbọ́ wa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé ni. Láì fọ̀tápè, ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ó kọ́kọ́ dádọ̀bálẹ̀ lóòrọ̀ òní tí ń sì máa tipa tiẹ̀ bọ̀ lára òun ló ń jáde látẹnu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari, níbi tó ti ń fọwọ́ méjèèjì gbẹ́yà wípé ẹ̀yin ọmọ ilẹ̀ yìí, ṣe rí ọwọ́ mi méjèèjì tí mo fi ń gbẹ́yà yìí, kì í ṣe egun ni mò ń fi ń gbá, ẹran ni mo fi ń gbá, pẹ̀lú ìlérí tí mò ń ṣe fún yín wípé ṣe rí gbogbo àwọn ẹni yòówù eléyìí tó bá lọ́wọ́ nínú pípa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ẹ̀sìn tàbí títẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀, irúfẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ tàbí ẹ̀ka ètò ààbò bẹ́ẹ̀ kò ní í lọ láì fi mú kàtà òfin. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nígbà tí ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ tí àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Garba Shehu, nígbà tó ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lánàá òde yìí tí í ṣe ọjọ́ Àìkú Sunday, nígbà tó wá ń fèsì sí ìṣẹ̀lẹ̀ láabi kan eléyìí tó wáyé ní ogúnjọ́ nínú oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀yìn ní àdúgbò Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti sọ pé àwọn òṣìṣẹ́ ọmọ ológun orí ilẹ̀ ilẹ̀ Nàìjíríà wọ́n ti dojú ìbọn kókó àwọn ọ̀dọ́, tí àwọn ọ̀dọ́ tó sì sùn níbi ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Garba Shehu ó gbẹnu ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀. Ó ní ààrẹ Muhammadu Buhari orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìlérí wípé ìwádìí alágbára ti gbìnàyà wípé ẹni yòówù lẹ́ka tí iléeṣẹ́ ọlọ́pàá SARS tàbí èyíkéyìí iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ ńlẹ̀ Nàìjíríà tó bá dẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà légbodò lọ́nà àìtọ́, irúfẹ́ ọlọ́pàá tàbí irúfẹ́ sójà bẹ́ẹ̀ ti ṣetán pé kí ìjọba la ojú ẹ̀ kí wọ́n sì fi ata òfin kí wọ́n fi sí i lójú. Garba Shehu tẹ̀ wájú, ó ní ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, gbogbo nǹkan tí ó máa mú ìdẹ̀rùn tòun ti ìdẹ̀ra dé bá àwọn tó ń ṣèjọba lórí ló jẹ́ lógún. Orí fún ìdí èyí, ó yẹ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó ń bẹ lóde nílẹ̀ Nàìjíríà lákòótá wà yìí, nítorí pé àìkọ́wọ́rìn ejò òun ló ń ṣekú pawọ́, àti pé ká fọwọ́ wẹwọ́ òun lọ́wọ́ fi í mọ́, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ìwé ìròyìn Nigeria Tribune òun ló fi ìròyìn ọ̀hún ló fi lélẹ̀. Ojú ewé kejì ìwé ìròyìn náà ló wà.
Ṣé èèyàn kì í lígi lágbà kó má mọ̀ èyí tó máa Inú ìwé ìròyìn Daily Sun tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ní ọmọ ààrẹ Muhammadu Buhari, Sáà Buhari, tó ti sọ pé ṣé wá ti rí àrídájú bàbá mi kọ́ nìṣòro eléyìí tí Nàìjíríà ní o.
Kò sí rọ́bẹ̀.
Gẹ́gẹ́ bí ìròyìn yẹn bó ṣe ṣe é lálàyé, a gbọ́ pé ọmọ obìnrin tí ààrẹ Muhammadu Buhari, Sáà Buhari Ndimi, òun náà ló ti wá sọ wípé ṣé ẹ rí gbogbo ẹ̀bí tẹ̀yìn èèyàn tẹ̀ ń dá bàbá mi lórí ìṣòro Nàìjíríà, ó ẹ ti máa rí dájú báyìí wípé bàbá tèmi kọ́ nìṣòro tí Nàìjíríà ní o. Ó sọ̀rọ̀ eléyìí látàrí bí àwọn ọ̀dọ́ kan bí wọ́n ṣe lọ ń já gbogbo àwọn tí wọ́n kó gbogbo nǹkan ọ̀rọ̀ lọ́wọ́ lásìkò COVID-19 tí wọ́n kó pamọ́ sí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Inú ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀, ibẹ̀ náà lọ́mọ Buhari ló ti sọ̀rọ̀ wípé ṣe rí, ó ti dá gbogbo ọmọ Nàìjíríà, ó ti dá wọn lójú báyìí wípé Buhari ó ti ṣèyí tó yẹ kó ṣe o. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó sì gbàwó bọ̀. Ó ní gbogbo nǹkan tó yẹ kó pín fún gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀ ló ti pín o. Ṣùgbọ́n àwọn èèyàn tó kó fún ipe kí wọ́n lọ pín fún àwọn èèyàn, àwọn náà ní alájẹbánu tí wọ́n kó gbogbo kinní ọ̀hún tí wọ́n kó pamọ́. Sára nígbà tó wá sọ̀rọ̀, ó ní pẹ̀lú àwárí táwọn ọmọ Nàìjíríà tí wọ́n wá kinní ọ̀hún rí lákòókò yìí, ó ti máa dá ayé lójú wípé àwọn kan lárí jẹ nídìí màdàrú, àwọn kan gangan ni wọn ò nífẹ̀ẹ́ aráàlú tí wọ́n sì ń ba Buhari lórúkọ jẹ́. Ọ̀rọ̀ tó sọ pé ó tẹ̀síwájú bí àwọn ọmọ Nàìjíríà, bí ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n ṣe ń ya gbogbo ibi tí wọ́n kó kíní ìpamọ́ sí, àwọn tẹ́bi ń pa àti àwọn tínú ń bí ní Nàìjíríà láwọn ìlú káàkiri Nàìjíríà, níbi tá a ti nílùú Àbújá, Burúkú ìyẹn ní Jos nípínlẹ̀ Plateau, Ìwó nípínlẹ̀ Ọ̀yọ́, Uyo ní Akwa Ibom, Calabar ní Cross River, Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, Benin City ní Ẹdó, Yólà ní Adamawa, Èkìtì, Ìlọrin, Kwara àti nípínlẹ̀ Èkó. Gbogbo bẹ̀ làwọn èèyàn ti fìpá jálẹ̀kùn. Kò sí ohun tó ń jẹ́ gidigbo sílẹ̀kùn inú ọ̀rọ̀ àwọn èèyàn wa o. Ìpá ni wọ́n fi ń rẹ́lẹ̀kùn jábọ́lẹ̀ tí wọ́n dẹ̀ kó oúnjẹ jáde lọ́pọ̀lọpọ̀. Ọmọ Buhari wá sọ̀rọ̀, oníṣẹ́ tiri kí lẹ fẹ́ kí Buhari ó tún ṣe tí ò tí ì ṣe? Àwọn kan ló wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn gangan lẹ́kọ̀ọ́ ẹ̀dá tí ń dá wàhálà lẹ̀ ní Nàìjíríà, àwọn ni wọn ò péré tí wọn ò láre o. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ojú ìwé kẹfà ìwé ìròyìn Daily Sun ló wà lójúmọ́ àárọ̀.
Dòdòmídòmí, ìròyìn eléyìí tí ọ̀pọ̀ tún súnkọ̀ ní apá ọ̀dọ̀ tèmi ń bí ló ń ṣe lálàyé látẹnu àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ṣe rí ìkọlù alágbára eléyìí tó wáyé Ní ìpínlẹ̀ Èkó, níbi tí ẹgbàágbèje dúkìá lówó iyebíye bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀ tó ti ṣòfò dànù, tọ́pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ lájọlájọ lọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ ọ̀hún tó sì jóná gúrúgúrú. Àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ti ṣojú abẹ́ ọ̀rọ̀ ńkọ́. Wọ́n ní àwọn èèyàn kan eléyìí tí ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà àti lápá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà ò jẹ́ lógún ló fẹ́ mọ́ ọmọ mú ẹ̀ka ètò ọrọ̀ ajé lápá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí kó sì fi ẹ̀gbẹ́ ẹ̀kan fi wọ́n gànà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nígbà tí àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Èkó, ẹni tí í ṣe Babájídé Sanwó-Olú, ní iléeṣẹ́ ìjọba eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó tó ń bẹ ní agbègbè Marina ní ìpínlẹ̀ náà, níbi tí wọ́n ti ń ṣe lálàyé lẹ́yìn tí wọ́n ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀hún sí gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ wípé àwọn èèyàn kan eléyìí tí ìlọsíwájú apá gúúsù ìwọ̀ oòrùn tí kò jẹ́ lógún òun ló wà nídìí làásìgbò tó ń fojoojúmọ́ wáyé yìí. Wọ́n ní ṣèbí àwọn ọ̀dọ́ ló bẹ̀rẹ̀ sí ní gúnlẹ̀ ìwọ́de ìfẹ̀hónú alálàáfíà láti lè fi ẹ̀hónú wọn hàn sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìjọba lẹ́lẹ́kàǹkà nílẹ̀ yìí, ṣùgbọ́n tí àwọn jàǹdùkú kan àti àwọn kan tó wà níkọ̀rọ̀ tó ń tafà sínú mọ́lẹ̀ tí wọ́n wá darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ yìí láti máa fi dáná sun iléeṣẹ́ ńláńlá tòun ti àwọn olókoòwò kéékèèké tí wọ́n sì ń dẹ́mi àwọn èèyàn légbodò. Nígbà tí ọ̀kan lára àwọn gómìnà ọ̀hún ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe gómìnà ti ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérédolú Àkẹ́tì, nígbà tóun ó gba gbohùngbohùn níbẹ̀ ló ti ní ṣe rí àkọ́kọ́ tóun ti ẹ̀kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí òun tí àwọn ẹ̀yà Ìgbò eléyìí tó ń fojoojúmọ́ dún mọ̀húrú mọ̀húrú lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn ti ṣetán láti dá wàhálà lẹ̀, àwọn ti ṣetán láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó pín lẹ́yìn ọ̀sọ́kà. Rótìmí Akérédolú ní wàhálà kọ́ ló lè wọ́nà àbáyọ sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ẹ̀yà Àgbò, ẹ ṣe sùúrù, ẹ fọwọ́ wọ́nú, ìkànkan náà ní gbogbo wa, àtẹ̀yà Àgbò, àtẹ̀yà Haúsá, àtẹ̀yà Yorùbá, ìkànkan náà ní wá. Ó lélẹ́ẹ̀kejì òun tún ni wípé ṣe rí gbogbo ẹ̀yin ọ̀dọ́ eléyìí tẹ́ ìfojoojúmọ́ gùn lé ìwọ́de ìfẹ̀hónú alálàáfíà, òun fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí yín pé ẹ mú àkọ́ yín, ẹ mú idà yín, ẹ tì í bọnú àkọ́, kẹ́ ẹ jẹ́ kí àlàáfíà kó sinmi, kẹ́ ẹ jẹ́ kí àlàáfíà kó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé tá a bá ní ká wò ó, gbogbo àwọn iléeṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tó ti ṣòfò dànù tó jẹ́ pé ó ti jó kanlẹ̀ òun ni ò níye ní ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ làwọn ìpínlẹ̀ míì náà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Òní fún ìdí èyí tí ikú máa ń pa ojúgbà ẹni, òwe ńlá òun ló ń pa á fún ni o. Òní ìmọ̀ òun tún tẹ̀ wájú wípé ìjì tó ṣẹ̀ tòun ti afẹ́fẹ́ tó fẹ́ tó ń gbé kẹtẹpẹ ògì, oníṣẹ́ rí ẹni tó bá gbé èlùbọ́ sórí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó má ṣàfihàn ni. Ó ní àwọn gẹ́gẹ́ bíi gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilẹ̀ Yorùbá, ó yẹ ká sunrun mẹ́ta tẹ̀dá sùn ká lè wá. Orílẹ̀-èdè Nàìjíríà. Ronú ẹ̀sùn mẹ́ta tẹ̀.
Vanguard lójúmọ́ àárọ̀ yìí lórí ọ̀rọ̀ yẹn náà sì ni o, lórí ìwọ́de ti EndSARS ìpínlẹ̀ Èkó, tírílíọ̀nù 1 owó náírà ni wọ́n máa nílò fún àtúnṣe gbogbo nǹkan tó bàjẹ́. Gbàjàbíàmílà òun náà ló jẹ́ ká mọ̀. A gbọ́ pé látàrí gbogbo rògbòdìyàn eléyìí tó ṣẹlẹ̀ nílùú Èkó látàrí ìwọ́de ti EndSARS táwọn èèyàn ṣe, ẹni tó jó lórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, òun náà ló ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ jáde o nígbà tó ń ṣe àtúpalẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ó nígbà tí àwọn ṣe ìṣirò owó tí àwọn máa nílò láti fi ṣe àtúnṣe gbogbo tí àwọn èèyàn bàjẹ́ ní ìpínlẹ̀ Èkó, ó ní kò ní dín ní tírílíọ̀nù 1 owó náírà tíjọba lò láti fi ṣàtúnṣe ẹ̀. Àgbọ́pẹ́lẹ̀ náà ló wáyé lẹ́yìn ìgbà táwọn gómìnà gúúsù òòrùn táwọn ti ké gbàjarè wípé ọmọ Nàìjíríà, ẹ ò wá rí ipa ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni o, ó ṣe jápá bíganlẹ̀ ti ba nǹkan jẹ́ tó pọ̀ tó báyìí. Bákan náà látòrí wípé àwọn tí wọ́n jẹ́ alákòóso lápá ti gúúsù ìwọ̀ oòrùn tó jẹ́ ilẹ̀ Yorùbá, àwọn náà ti bu ẹnu àtẹ́lu ìwà rògbòdìyàn eléyìí tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pátápátá, pàápàá nípínlẹ̀ Èkó. Ibẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé wọ́n ti mọ̀, gbogbo wọn kú mọ̀ dájú ni o, ipe tí wọ́n bá ti ba Èkó jẹ́, tí wọ́n gba Èkó wọlé, gbogbo ilẹ̀ Yorùbá ló máa níṣòro. Ó ní ẹ wò ó, àwa Yorùbá ni wọ́n fẹ́ gbógun tì, kì í ṣe ìjọba àpapọ̀ Náà ni wọ́n fẹ́ gbógun tì. Àwọn kan wà tí wọ́n ń rú lọ́lábẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ da ilẹ̀ Yorùbá rú ni o. Bákan náà, òun náà ni wọ́n ti sọ wípé ṣe rí àwọn ọ̀dọ́ eléyìí tó jẹ́ pé fúnra wọn òun náà ni wọ́n bẹ̀rẹ̀ wọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà. A ò wá mọ bí àwọn kan tó jẹ́ pé àwọn tó sonígbọ̀wọ́ wọn bí wọ́n ti wọlé sáàárín wọn tí wọ́n fi da gbogbo nǹkan rú. Wọ́n wá sọ̀rọ̀ náà síwájú. Oníṣẹ́ rí ìwádìí tó jinlẹ̀, a gbọ́dọ̀ rí pé a gbé e kalẹ̀ ká lè mọ ibi tí ọ̀rọ̀ ibi tó ti wọ́ wá. Ìwé ìròyìn Vanguard ló gbé wá lójúmọ́ àárọ̀ yìí.
Ìwé ìròyìn Nigeria Tribune òun náà ló sì wà níwájú mi. Mo tọ́ ṣàṣàṣàṣàṣà lọ sí ojú ewé 27 ìwé ìròyìn ọ̀hún, page 27, níbi tí ẹni tí í ṣe olùṣọ́àgùtàn ilé ìjọsìn Citadel Global Community Church, eléyìí tá a mọ̀ sí Latter Rain Assembly tẹ́lẹ̀, ti ń ké sí ààrẹ Muhammadu Buhari wípé nǹkan ẹyọ kan eléyìí tó lè ṣe fún gbogbo àwọn ọ̀dọ́ tọ́kọ̀ wọn fi balẹ̀, tó lè ṣe fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi tí wọ́n fi ní ìgbàgbọ́ eléyìí tó kún nínú ìṣèjọba ààrẹ òun ni wípé gbogbo àwọn òṣìṣẹ́ ọmọ ogun eléyìí tó gbẹ̀mí àwọn èèyàn ní Lekki Toll Gate nínú ìwọ́de tòun ti wàhálà eléyìí tó ṣàdédé bẹ́ẹ̀lẹ̀ ní ogúnjọ́ oṣù tá a wà nínú ẹ̀yẹ, ti fi àwọn sójà òun fífà wọ́n jáde pé lágbájá ọmọ lágbájá òun ni sójà tó gbẹ̀mí àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó. Nǹkan ẹyọ kan tó lè ṣe rèé táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ní ìgbàgbọ́ nínú ìṣèjọba tó ń bẹ lóde báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Olùṣọ́ àgùntàn Túndé Bákàrè òun ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀ lánàá òde yìí nígbà tó ń fọ̀rọ̀ jomitúrọ̀ ọ̀rọ̀ lórí ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tó ti wá yọrí sí làásìgbò lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà yìí báyìí. Nígbà tí Túndé Bákàrè ó máa tẹ̀ wájú, wọn ló máa jẹ́ nǹkan tó dùn àwọn jọjọ. Wọn ní kódà nígbà tí àwọn rí gbogbo làásìgbò tòun ti gbọ́dọ̀ rọ́ṣọ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà tó ń wáyé látàrí ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, ó máa gbomijé lójú àwọn. Wọn ní ṣùgbọ́n kí àwọn fi lè fi ẹni tí ó jẹ́ ọlọ́fọkàntàn àti ẹni tó jẹ́ kí ọkàn rẹ̀ padà balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà bákan náà òun ni wọ́n ní ìgbàgbọ́ sí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Nǹkan ẹyọ kan tí ààrẹ Muhammadu Buhari tó lè ṣe eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi nígbàgbọ́ nínú ìṣèjọba rẹ̀ òun ní láti tẹ̀ ẹ́ wájú pẹ̀lú iṣẹ́ ìwádìí eléyìí tó lágbára, kó sì fa àwọn sójà eléyìí tó gbẹ̀mí àwọn ọ̀dọ́ ní Lekki Toll Gate ní ìpínlẹ̀ Èkó ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá yìí, kó fà wọ́n jáde wípé àwọn sójà tó pa àwọn ọ̀dọ́ àwọn rèé. Wọ́n ní ṣùgbọ́n tí ààrẹ bá kọ̀ láti ṣe irúfẹ́ ìgbésẹ̀ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé kò sí ọmọ ilẹ̀ Nàìjíríà kankan eléyìí tí ó ní ìgbàgbọ́ nínú ààrẹ Muhammadu Buhari mọ́. Fisher soldiers who shot at Lekki protesters, English. Ìwé ìròyìn Nigeria Tribune òun ló fi ìròyìn ọ̀hún ló fi lélẹ̀.
Ìwé ìròyìn Daily Sun ló sì tẹ́rẹ́rẹ́ síwájú tèmi.
Kí ló wí?
Tí mo wà yìí?
Kí ló wí?
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀. Wọ́n ní látọ̀dọ̀ wa kọ́ o, àwa ò sí níbi kílùú ó tù, ibi kílùú ó tù òun náà làwa náà wà. Àwa kọ́ la sọ pé kí gbogbo àwọn ẹ̀yà Ìgbò tó wà nílẹ̀ Yorùbá kí wọ́n di gbádàgbọ̀n, kí wọ́n filẹ̀ tiwa sílẹ̀ o. Gẹ́gẹ́ bá a ti ròyìn ẹ̀ka ẹgbẹ́ àwọn àgbà nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, òun náà ni wọ́n ti sọ jáde o wípé àtọ̀dọ̀ tiwọn kọ́ ní àtẹ̀jáde kan ló ti bọ́ sígboro tí wọ́n ti sọ pé kí àwọn Ìgbò kí wọ́n kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ibẹ̀ náà ni ẹgbẹ́ náà wọ́n tún tẹ̀síwájú. Wọ́n ní ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Nàìjíríà, ó ní ẹ̀tọ́ láti gbé ibikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n òfin orílẹ̀‐èdè wa Nàìjíríà tọdún 1999 gẹ́gẹ́ bó ṣe fi lélẹ̀. Nínú fọ́nrán àwòrán kan eléyìí tá a rí gbọ́ wípé wọ́n pín káàkiri gbogbo orí ẹ̀rọ ayélujára, òun náà láti gbọ́ o wípé àwọn kan ti sọ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó ti ń sọ fún gbogbo Ìgbò tó wà nílẹ̀ Yorùbá wípé ẹyá awábìgbà ẹ̀ẹ́dì gbàdẹ́gbọ̀n kẹ́ ẹ kó gbá kẹ́ ẹ kágbọ̀n yín kẹ́ ẹ kúrò nílẹ̀ tiwa o. Ṣùgbọ́n nígbà tí aṣíwájú fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Olóyè Reuben Fásọ̀rántì, nígbà tó ń sọ̀rọ̀ inú àtẹ̀jáde, ó ní látọ̀dọ̀ àwọn kan òun ni fọ́nrán àwòrán náà ló ti jáde o. Fásọ̀rántì ó ń sọ̀rọ̀, ó ní sẹ́ẹ̀rí àwọn òní kóhun láti ẹnikẹ́ni tó fi irú fọ́nrán bẹ́ẹ̀ síta. Ó ní ohun táwa mọ̀ ní pé bó o bá ti jọ́mọ Nàìjíríà, kò síbi tó o lè gbé nílẹ̀ Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn Ìgbò eléyìí tó wà nílẹ̀ Yorùbá, ó ní ẹ dákun o, pẹ̀lú àlàáfíà òun ní kẹ́ ẹ fi máa gbé ní gbogbo agbègbè eléyìí tẹ́ ẹ bá wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló rọ gbogbo ọmọ Nàìjíríà, ó ní ẹ̀yin náà pàápàá bí ẹni pàkúrọ̀, ẹ fún àlàáfíà láàyè, ẹjọ́ jọba láàrin gbogbo wa o. Bákan náà látúndì gbọ́ wípé àwọn tí wọ́n jẹ́ gómìnà lápá àti gúúsù ìlà oòrùn, ìyẹn àwọn gómìnà ilẹ̀ Ìgbò, làwọn náà ti wá sọ̀rọ̀ wípé lọ́dọ̀ tàwọn náà Kò sí ẹnikẹ́ni lọ́mọ Nàìjíríà tí kì í ṣe Ìgbò tí kò lè gbébẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi síta láti ọwọ́ ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ebonyi tó ti jẹ́ alága fún àwọn gómìnà tó wá láti ilẹ̀ Ìgbò, ìyẹn lánàá, ibẹ̀ ló ti sọ̀rọ̀ wípé ṣe rí àwọn èèyàn kan eléyìí tí wọ́n ní wọ́n ti bínú tán ní gbogbo ilẹ̀ Ìgbò, ìpè tí ẹ bá fi lé Ìgbò kúrò lọ́dọ̀ yín, àwa náà à ń lé yín kúrò lọ́dọ̀ wa o. Ó ní ẹ̀yin náà lọ jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ó ní ohun tá a fẹ́ sọ fún yín ni pé kò sẹ́nikẹ́ni tí ò lè gbé ilẹ̀ Ìgbò. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn bó ṣe tẹ̀síwájú lójú ìwé 26 ìwé ìròyìn Daily Sun tó jáde láàárọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Ògùn àwọn náà ti sọ̀rọ̀ jáde o. Ibẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ pé ẹnikẹ́ni ló ní àǹfààní láti gbé ìpínlẹ̀ Ògùn, kò bá àjọmọ Nàìjíríà, kò bá sì jẹ́ àjòjì láti ilẹ̀ òkèèrè, níwọ̀n ìgbà tó bá jẹ́ pé iṣẹ́ rẹ̀ ló ṣe nípínlẹ̀ Ògùn, ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó gbé ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba Kùnrin Dàpọ̀ Abíọ́dún, òun náà ló sọ̀rọ̀ náà inú àtẹ̀jáde ìròyìn eléyìí tí wọ́n fi síta látọwọ́ akọ̀wé ìròyìn rẹ̀ Kúnlé Sọ́mọ̀ọ́rìn lánàá. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ ìpè ẹ bá dẹnikẹ́ni lóhùn tó sọ pé káwọn Ìgbò kí wọ́n kúrò nípínlẹ̀ Ògùn, irọ́ ni wọ́n ń pa o. Wọ́n ní àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Young Yorùbá Forum, YYF, wọ́n ní àmọ́ ibi tí wọ́n wà, àmọ́ ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ jáde, ẹ má tẹ̀lé tiwọn o, ìjọba ò lọ́wọ́ sí i. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ìwé ìròyìn Daily Sun, ojú ìwé 26 àti 27, ibẹ̀ nìròyìn yẹn tẹ̀rẹ̀rẹ̀ sí o.
Tí fún tẹ̀dọ̀ ròyìn lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúàbí Splash 106.7 FM tẹ́ fi kalẹ̀ sí ìlú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ tún lè máa wò wá rékété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó rékété, ẹ má gbàgbé láti máa sí ẹ máa sí ẹ lógúnlógún, ẹ pín in káàkiri káwọn èèyàn kó tún mọ bí nǹkan ṣe dé dúró lólèdè Nàìjíríà lákòótá wàyé. Bẹ́ẹ̀ lẹ́tún má gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ẹ̀yẹn níbi abẹ́ comment, ẹ tún lè fi èròǹgbà yín kẹ́ ẹ fi sọwọ́ bẹ̀. Ẹ̀yẹ kàn tẹ comment, ẹ fi èròǹgbà yín ẹ fi sọwọ́ bẹ̀. Tí àwọn kò bá tó aláǹfààní láti kà á síta. Bẹ́ẹ̀ tó má gbàgbé bákan náà, ẹ lè máa gbọ́ wa káàkiri àgbáńlá ayé lójú òpó ti www.splashfm1067.com, www.splashfm1067.com. Rékété òun lẹ́ẹ̀ máa gbọ́ wa káàkiri àgbáńlá ayé tí nǹkan kò sì ní dì lọ́wọ́ dodo mídòmí. Látàrí ìwọ́de ìfẹ̀hónúhàn tó ń gbóná girigiri lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ó sì yọ ìpínlẹ̀ Èkìtì náà tí ò yọ ọ́ lẹ̀, ẹgbẹ́ òṣèlú APC tòun ti ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ ògúnlùntún ọ̀rọ̀ síra wọn pé ìrẹ́ ni ìrẹ́ kọ́, àwa ni àwa kọ́. Ẹ̀wọ̀n nǹkan fìdílé kẹ́ ẹgbẹ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ọ̀hún ló wà ní ojú ewé 24, page 24 ìwé ìròyìn Nigeria Tribune, níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé lánàá òde yìí, òun ni olùkéde ìpolongo fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Raphael Adéyanjú, òun ló kọ́kọ́ mú ògúnlùntún ọ̀rọ̀ tó sùúrà bá jígan tó sọ ọ́ lọ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ̀yin èèyàn nípínlẹ̀ Èkìtì, àbẹ́ ẹ̀wà rí nǹkan bí ṣé ẹ rí ìpọ́nwó ara wọn náà ló fi ń dá wàhálà alẹ́ ní ìpínlẹ̀ Èkìtì, tó jẹ́ pé àwọn náà ló kó àwọn ọmọ ọ̀sọ́ta ni wọ́n kó wọn ìpínlẹ̀ Èkìtì wáyé pé ó yẹ ẹ máa dá wàhálà alẹ́, ẹ máa jí àwọn èèyàn gbé ní tìbútò rẹ̀ ìpínlẹ̀ Èkìtì kí nǹkan kó fi lè pakasọ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀gbẹ́ni Raphael Adéyanjú tẹ̀wájú, ẹni tí í ṣe akọ̀wé ìkéde fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkìtì, oníṣẹ́ ẹ̀rí ó mà jẹ́ nǹkan tó gbóni lójú ẹni wípé ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n lè ṣe ìrànwọ́ fún àwọn ọmọ sọ́ta láti máa jí àwọn èèyàn gbé nílùú Adó Èkìtì tí í ṣe olúùlú ìpínlẹ̀ Èkìtì náà kó tá wàyé, tí wọ́n sì ń dá wàhálà alẹ̀ tó jẹ́ pé dojúmọ́ òun ni wọ́n fi ń wọ̀yá àjà pẹ̀lú ẹgbẹ́ alátakò ìyún PDP ní ìpínlẹ̀ Èkìtì. Oníkẹ́ẹ̀tún wa máa wò ó, ṣe rí ìwọ́de ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́ yìí tó jẹ́ pé àwọn jàǹdùkú tó ti wá jágbà máwọn ọ̀dọ́ lọ́wọ́ kò sí nínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn APC náà ló kó jàǹdùkú wọlé láti lè máa da ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí àwọn ọ̀dọ́ tó rọra ń ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ fúnra wọn láti lè máa dàrú. Oníṣẹ́ rí èrèdí eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi ń wúrúfẹ́ ìwà báyìí, òun ni wípé kí wọ́n fi lè wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti máa fi ta epo sí aṣọ àlà ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti gbọ́, àwọn sì ti mọ̀nà tí APC fẹ́ gbà yọ, ló jẹ́ káwọn máa sọ fún àwọn ará ìlú pé ẹ̀yin ará ìlú, ẹ má sùn, ẹ má dúró bí ọ̀pẹ tíná mọ́, ẹ má sùn tí bàtà tí bàtà, nítorí pé ọ̀nà tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń gbà ní ìpínlẹ̀ Èkìtì láti máa fi já ìwọ́de ìfẹ̀hónú ọgbà lọ́wọ́ àwọn ọ̀dọ́ yìí, òun ló burúkú jáì. Ṣùgbọ́n tá ẹ bá ti sùn, gbogbo ọgbọ́n wọn pátápátá òun ni yóò kó sínú omi. Wọ́n ní kí ni ọ̀rọ̀ yìí, kí ló jáde sí? Òun ni ẹni tí í ṣe olùkéde fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkìtì náà, Ọ̀gbẹ́ni Adé Àjàyí, lòun náà bá tún mú ògúnlùntún ọ̀rọ̀ ló bá tún sọ lu ẹgbẹ́ òṣèlú Ẹgbẹ́ òṣèlú PDP, oníṣẹ́ rí nǹkan Ṣẹ́gun Búgò ṣèbẹ́yìn náà nù. Tani ò mọ̀ yìí pé láti orílẹ̀-èdè Nàìjíríà káàkiri nílẹ̀ tá a wà yìí, tani ò mọ̀ yìí pé ní jàǹdùkú lẹgbẹ́ òṣèlú PDP? Ó ní ẹ̀yin aráàlú, ẹ fọkànbalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ṣe rí ìjọba tó ń bẹ lóde báyìí nípínlẹ̀ Èkìtì lábẹ́ ìṣàkóso Káyọ̀dé Fáyẹmí, ó ní àwọn ti mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó wá ọ̀nà àbáyọ tó sì wá bí àlàáfíà ó ṣe máa jọba ní ìpínlẹ̀ Èkìtì tó kọjá gómìnà tó ń bẹ lóde ní ìpínlẹ̀ yìí. Ó ní ẹ fọkànbalẹ̀ o, àwa tí àwọn ń ṣèjọba lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn mọ̀ wípé PDP ló ń já ìwọ́de ìfẹ̀hónúhàn gbà kúrò lọ́wọ́ àwọn ọ̀dọ́ tó sì ń dá wàhálà álẹ̀. Ó ní ṣùgbọ́n ìjọba yìí ò ní sùn, bẹ́ẹ̀ ni wọn ò ní wo láti lè máa wọ̀yá àjà pẹ̀lú èyíkéyìí láti ní ẹgbẹ́ alátakò tó bá gbìdánwò láti máa dá wàhálà álẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Dòdòmídòmí, àgbọ̀ ń ṣe ìkàmùdù ń ṣe ojú owó. Oh my God!
Kùngbàkùngbà Àbí dùrùgbàdùrùgbà lójú.
Káì! Ojú ewé 26 ìwé ìròyìn Nigeria Tribune, ibẹ̀ lọ̀rọ̀ ń wà tó sọ wípé APC PDP quarrel over violence in Ekiti. English.
Ó dà, ẹ jẹ́ kí mi ó lọ sójú ìwé 29, page 29, ìwé ìròyìn Daily Sun tó sì wà níwájú mi o. Ààrẹ Muhammadu Buhari ó kú máa sọ̀rọ̀ jáde lórí ohun tó ṣẹlẹ̀ ní Lẹ́kì o, ṣùgbọ́n kí bàbá ó tó sọ̀rọ̀, ó dẹ̀yìn wádìí. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń lọ fìpá jálẹ̀kùn gbogbo ibi tí wọ́n kó nǹkan pamọ́ sí, eléyìí tó jẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ lọ́wọ́ tí COVID-19 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè wa Muhammadu Buhari ó ti bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ náà àti ìwà táwọn èèyàn hù. Inú àtẹ̀jáde eléyìí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àgbà lórí ọ̀rọ̀ òròyìn àti ìpolongo, Garba Shehu, eléyìí tó fi síta, ibẹ̀ ni Buhari ló ti sọ̀rọ̀ pé ẹ dákun, ẹ jẹ́ ká ní sùúrù de ìgbìmọ̀ oníwádìí eléyìí tí a gbé kalẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí jókòó yẹn lẹ́nìí. Oníṣẹ́ rí, mo ti gbọ́ o wípé ìgbìmọ̀ oníwádìí kan wípé wọ́n ti gbé kalẹ̀ eléyìí tó máa bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Lẹ́kì. Èní gọ́gọ́ ọjọ́ Monday ni wọ́n sì máa bẹ̀rẹ̀ sí ní jókòó. Ẹ jẹ́ kó dìgbẹ̀yìn ìgbà tí wọ́n bá parí ìwádìí wọn ká tó mẹni tá a máa fìyà jẹ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà. Ààrẹ Muhammadu Buhari eléyìí tó sọ wípé òun mọ̀ọ́mọ̀ má ti sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ ní Lẹ́kì ni o, torí pé òun fẹ́ kí wọ́n fìdí òdodo múlẹ̀ lẹ́yìn tí wọ́n bá ṣe ìwádìí tó tọ́ lórí rẹ̀. Ó ní ẹ dákun, ṣe bó lórí lẹ fi mí ṣe ààrẹ, lẹ sì fi mí ṣe pàápàá, ẹ fẹ́ kí n máa pèsè àlàáfíà káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bọ́rọ̀ bá wá ṣẹlẹ̀, àgbà tó mọ ohun tó ń ṣe kò yẹ kókò máa jambula ẹnu lásán, kó máa sọ ohun tójú rẹ̀ tó. Ó ní ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń ṣèwádìí lórí rẹ̀, ẹ jẹ́ kí wọ́n parí ìwádìí wọn o, màá sọ̀rọ̀. Àtúwárí gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó òun náà ni wọ́n ti fa ọwọ́ ìséde eléyìí tó wà nípínlẹ̀ Èkó, wọ́n ti fọwọ́ rẹ̀ sẹ́yìn láti wákàtí 24, wọ́n ti ṣẹ́kù sí wákàtí díẹ̀. A gbọ́ pé láti àkókò ìlọ aago 8 alẹ́ di aago 6 àárọ̀ òun náà ní ìséde ló máa wà nípínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, gómìnà Babájídé Sanwó-Olú òun náà ló jẹ́ pé lọ́jọ́ Ẹtì ló ti kọ́ sọ pé ṣe rí aago 8 ọ̀rọ̀lẹ́ di aago 6 àrọ̀lẹ́ di aago 8 àárọ̀ òun la máa sún kíní ọ̀hún dì tó fi máa di ọjọ́ Sunday. Ṣùgbọ́n lákòókò yìí wọ́n ti wá sọ di aago 8 alẹ́ di aago 6 àárọ̀. Ẹni tó jẹ́ alákòóso alámòjútó jàre fún ọ̀rọ̀ òròyìn àti ètò gbogbo nípínlẹ̀ Èkó, Gbẹ̀ngàn Ọmọ́tọ̀ṣọ́, òun náà ló sọ̀rọ̀ ó di mímọ̀ nílùú Èkó lánàá. Ẹ fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn Daily Sun ojú ìwé 29, ibẹ̀ náà ló pọ̀ sí.
Dòdòmídòmí, ṣé ìrẹ́ ti gbọ́ àbó ò tí ì gbọ́ wípé láti lè ṣe àtúnṣe ṣé nǹkan táwọn jàǹdùkú bàjẹ́ ní ìpínlẹ̀ Èkó pátápátá, a nílò tírílíọ̀nù 1 náírà láti lè fi ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ọ̀hún tòun ti àwọn nǹkan tí wọ́n bàjẹ́ ní ìpínlẹ̀ Èkó. Gbàjàbíàmílà ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nígbà tí ẹni tí ṣe abẹnugan nílé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì nílẹ̀ Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, eléyìí tó ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ní iléeṣẹ́ ìjọba eléyìí tó ń bẹ ní Marina. Wọn ní ní kété eléyìí tí Fẹ́mi Gbàjàbíàmílà tó jáde kúrò lọ́dọ̀ Babájídé Sanwó-Olú tán, tó jáde síta, làwọn oníròyìn bá gbáya pé, "Your Excellency, ẹ̀sìn kí ìsìsà, ẹ̀sìn kí ìsìsà, ẹ dákun, kí ni ìdí pàtàkì eléyìí tẹ́ fi ṣe àbẹ̀wò wá sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó?" Wọn ní bẹ̀ ní Fẹ́mi Gbàjàbíàmílà ló ti gbá gbòǹgbòǹ, ló ti ń sọ̀rọ̀ wípé ẹ̀yin náà wo nǹkan táwọn jàǹdùkú yìí tó dálẹ̀ ní ìpínlẹ̀ Èkó tíátíá yìí, òun ló pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Kódà kò sí èyíkéyìí aṣòfin eléyìí tó wà lẹ́ka ètò ìṣèjọba kankan tó nílò tàbí tó gbà á lérò wípé wàhálà yìí yóò yọrí sí nǹkan tí ó fi ẹ̀mí àti dúkìá ṣòfò tó báyìí. Wọ́n ní kí ni Fẹ́mi Gbàjàbíàmílà kí ló fúnlẹ̀ sí? Òun ni ọ̀kan lára àwọn oníròyìn ló bá tún tàkúrọ̀sọ béèrè sí wípé, "Your Excellency, ẹ dákun, gbogbo àwọn ilé iṣẹ́ àti ọkọ̀ lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí àwọn jàǹdùkú yìí tó bàjẹ́ nípínlẹ̀ Èkó yìí, tá a bá tiẹ̀ fẹ́ tún un ṣe padà tàbí kára àwọn Ọkọ̀ mi yóò tó èlò náà. Fẹ́mi Gbàjàbíàmílà ní ha ṣé ẹ rí, ká má parọ́ tanra wa jẹ, gbogbo àwọn nǹkan tí àwọn jàǹdùkú yìí ti bàjẹ́ ní ìpínlẹ̀ Èkó pátápátá, kó tó di pé ara gbogbo ẹ̀ papọ̀, á nílò tó tírílíọ̀nù 1 náírà, ₦1 trillion, láti lè fi tún gbogbo àwọn kíní ṣe ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin fẹ́ kà á síwájú, ẹgbẹ́ ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní mú kẹ́ ẹ ṣèrí ẹ̀.
Ó dànù ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé gbogbo ilé ẹ̀kọ́ eléyìí tó wà nílùú Ìbàdàn, eléyìí tó jẹ́ ó ti wà ní títì pa láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, òun náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ló ní kí wọ́n bẹ̀rẹ̀ ètò kẹ́kọ̀ọ́ padà látọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù kẹwàá tí ń ṣe lé ní ìgangangan ọdún 2020. Inú àtẹ̀jáde eléyìí tó wá láti akọ̀wé ìròyìn rẹ̀ ìyẹn lánàá, àtẹnukọ tó tún jẹ́ alákòóso alámòjútó fún ọ̀rọ̀ ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́nsì àtìmọ̀ ẹ̀rọ, Ọlásùnkànmí Ọlálẹ́yẹ, ibẹ̀ ló ti sọ̀rọ̀ wípé lẹ́yìn tí rògbòdìyàn eléyìí tó wáyé látàrí ti ìwọ́de EndSARS lẹ́yìn tó ti fawọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ohun tó wá ṣẹlẹ̀ ni pé ètò kẹ́kọ̀ọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ kó padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. His Excellency Gómìnà Mákindé òun náà ló wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn Ọ̀yọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n ń gbọ́rọ̀ sí i lẹ́nu. Ó ní ẹ wò ó, bẹ́ẹ̀ ò ti kọ̀rọ̀ sí mi lẹ́nu gẹ́gẹ́ bí baba nípínlẹ̀ Ọ̀yọ́, ọmọ ò ní kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ó ní ṣùgbọ́n ẹ má jẹ́ kí wàhálà ó tún ṣẹlẹ̀ mọ́ o, ìyẹn nínú Ìbàdàn àti gbogbo ìlú tó kù nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ kó ohun gbogbo kó máa lọ ní wẹ́rẹ́dìwẹ́rẹ́ bó ti yẹ kó lọ. Ẹ jẹ́ ká ó dà ìròyìn yẹn ń tẹ̀síwájú.
Ó tẹ̀ wájú.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀.
Dòdòmídòmí, bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn náà jọ. Ìjọba ìpínlẹ̀ Ògùn àwọn náà ti fi àtẹ̀jáde léde. Wọ́n ní lónìí òde yìí, eléyìí tí ń ṣe ọjọ́ 26 nínú oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ yìí gan-an, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pátápátá nílé ẹ̀kọ́ pàyàmọ́rí, ìyún primary, tòun ti girama, Grammar School, ní tèmítọ́ ọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn, gbogbo wọn pátá kí wọ́n padà sí yàrá àkàwé wọn lónìí òde yìí. Ọ̀rọ̀ yìí ló kúkú jẹyọ nínú àtẹ̀jáde kan eléyìí tí fún gómìnà Dàpọ̀ Abíọ́dún Kúnlé Ṣómọ̀ọ́rìn tó fi ìta lánàá òde yìí lórúkọ gómìnà ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ti ṣe lálàyé o. Wọ́n ní ṣèbí síwájú ìkéde táwọn ń kéde lánàá òde yìí, òun níjọba ìpínlẹ̀ Ògùn ló ti fi léde wípé ẹ jẹ́ káwọn tiẹ̀ kọ́kọ́ wà ńlé ná látàrí rògbòdìyàn tòun ti làásìgbò tó ń fojoojúmọ́ wáyé látọwọ́ àwọn tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wípé ẹ fòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SARS, ẹ fòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SWAT. Ó dáná àní ẹ tún ṣe àtúnṣe eléyìí tó lóòrìn sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n léyìí ló ṣokùnfà tí ìjọba ìpínlẹ̀ Ògùn nígbà náà tí wọ́n fi kéde pé láti lè jẹ́ kí ààtò ààbò eléyìí tó gbópọn kó wà fún ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn, ẹ jẹ́ kí gbogbo wọn kó wà ńlé, kó wà lábẹ́ òbí wọn náà. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, ìjọba tó ti yí ọ̀rọ̀ wọn padà wípé àti dúpẹ́, àlàáfíà ti fẹsẹ̀ rinlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Fún ìdí èyí, gbogbo òbí àti alágbàtọ́ pátá, ẹ múra fáwọn ọmọ yín kó bẹ̀rẹ̀ yàrá àkàwé lónìí òde yìí tí í ṣe ọjọ́ Ajé Monday, ọjọ́ 26 oṣù kẹwàá ọdún tá a wà nínú èyí káàkiri ìpínlẹ̀ Ògùn.
Ó dẹ́ jẹ́ kí n tẹ̀síwájú inú ìwé ìròyìn Daily Sun eléyìí tó jáde láàárọ̀ yìí, ojú ìwé 28, page 28 láti rí o. Àwọn ọ̀dọ́ kan nípínlẹ̀ Enugu wọ́n ti sọ̀rọ̀ ipa wo níṣòro pẹ̀lú Mbaka o. Ta ló jẹ́ Mbaka gangan? Gẹ́gẹ́ bá a ti rí, àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Enugu lábẹ́ agbóòrùn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Concerned Youth of Enugu State, CY. Reverend Ejike Mbaka. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé àwọn ọ̀dọ́ náà irú fọ́nrán àwòrán kan eléyìí tí wọ́n sọ pé àwọn kan ti kọ́ pín síta tó jẹ́ kó wọ́n ti lọ ṣèlérí wípé gbogbo ibi tí alàgbà ìran tiẹ̀ tó fi ń sọ ìran tó ní Muhammadu Buhari òun náà ló máa tún Nàìjíríà ṣe, wípé Buhari ló máa wọlé. Àwa gbọ́ wípé ní kété tí Buhari wọlé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ṣe sàdánkátà fún wòlíì àkókò yìí eléyìí tó sọ pé Buhari á wọlé, tí Buhari sì wọlé. Eléyìí gan ló wá ń bí àwọn ọ̀dọ́ kan nínú wípé irú wòlíì wo òun náà ní tiyín, a máa dáná sunlé ìjọsìn, a sì máa dáná sun gbogbo ibi tẹ́ ẹ ti ń ṣàdúrà kẹ́ ẹ yé ríran lórí Nàìjíríà mọ́. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lánàá, wọ́n ní ṣe rí bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ bàbá Mbaka ó ti sọ̀rọ̀ pé Buhari ló máa wọlé, wọ́n nínú ìran tó rí náà, ibẹ̀ náà ló ti ríran tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn ọ̀dọ́ ní Nàìjíríà wípé wọ́n máa bínú tó bá tó àkókò kan. Ó ní ṣe ló wá yẹ káwọn olóṣèlú wa kí wọ́n ti ṣàtúnṣe kí ìbínú àwọn ọ̀dọ́ Nàìjíríà gòkè. Wọ́n ní fúdìí èyí, àwọn ò ní lọ fọwọ́ kan Mbaka rárá o, àbíbi tó ti ń.
Ibi tó ti ń jọ́sìn. Wọ́n níṣẹ́ wá rí ọ̀pọ̀lọpọ̀ ìrónilágbára òun náà ni bàbá wòlíì yìí ló tún ṣe fún àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Enugu. Wọ́n ní bàbá wa gbúrú rẹ̀, bàbá wa lọ kọlù àwọn ta ló máa fẹ́ ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ mọ́ nípínlẹ̀ Enugu? Ẹ fẹ́ kà síwájú sí i, ojú ìwé 26 ìwé ìròyìn Daily Sun òun náà ló wà láàárọ̀ yìí.
Ní ìpínlẹ̀ Kwara, ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde, wọ́n ní owó kan eléyìí tó tó mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, òun ti ṣe làwọn ti ṣetán láti yà ọ́tọ̀ báyìí láti lè fi ṣe ìrànwọ́ fún àwọn olókoòwò kéékèèké àti oníléeṣẹ́ ńláńlá eléyìí tí àwọn jàǹdùkú wọ́n ní fùgbọ́n fún ìdí èyí, látàrí àtìlẹ́wà kéde àtìlẹ́yìn eléyìí tó lóòrìn ti ìjọba ìpínlẹ̀ Kwara, àwọn ti ṣetán láti gbé owó tó tó mílíọ̀nù lọ́nà 500 náírà, 500 million, káwọn gbé e síta wípé ẹ̀yin tí wọ́n bá ti bà ṣọ́ọ̀bù yín jẹ́, iye báyìí òun lẹ́gbà. Àwọn sì ti ṣetán láti pín owó òun káàkiri àwọn tí wọ́n bá ba ilé ìtajà wọn tàbí tó bá ba okòwò wọn jẹ́ ní ìpínlẹ̀ Kwara. Nípínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ dìbò lọ yà mí lọ́nà látàrí bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún lábẹ́ ìṣàkóso Gbóyèga Oyètọ́lá bó ṣe kéde lánàá òde yìí wípé ṣe é rí gbogbo àwọn tó yabo ibi tí àwọn ṣe àwọn ohun èlò ìdẹ̀rùn táwọn ṣe wọ́n lọ́jọ́ sí, eléyìí tó yẹ kí wọ́n pín fún àwọn tó jẹ́ pé wọ́n ti lùgbàdì àjàkálẹ̀ àrùn COVID-19, àti wípé àwọn tó kù díẹ̀ káàtó fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn ọ̀dọ́ kan àti àwọn jàǹdùkú kan tó sì ya gbogbo ẹ̀, tí wọ́n wá kó gbogbo àwọn kíní ọ̀hún jáde lógúnlógún, tó kó jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó sì ń pín káàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń da kíní ọ̀hún káàkiri àgbáyé. Wọ́n ní ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ní àwọn fún wọn ní wákàtí 72, 72 hours, láti lè fi dá gbogbo àwọn kíní yìí padà. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀dọ́ tó bá kọ̀ láti dá a padà, àjẹ́ pé irúfẹ́ ọ̀dọ́ bẹ́ẹ̀ kó máa múra lẹ̀ láti fojú winá òfin, torí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní wọ̀ ọ́ kọ́ fún èyíkéyìí ọ̀dọ́ tó bá kọ̀ láti gbà á láàbọ̀ lọ́wọ́ ìjọba. Ìwé ìròyìn The Nation òun ló fi ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ló fi lélẹ̀. Ní báyìí, ẹ̀já sáré gbé iṣẹ́ kan tàbí méjì nílé agbára. Tá a bá lọ, tá a bá padà, àti ìkú nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ́jẹ́. À ń lọ, à ń bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
IAS Homes and Properties gbére kankan kalẹ̀. Independent promo. Àsìkò tó tí wọn náà máa gba òmìnira kúrò lọ́wọ́ landlord onípàkálẹ̀kẹ́. Báyìí tó ṣe tẹ́ láti ra ilẹ̀ tiẹ̀ náà kọ́lẹ̀. Ní Glory Land City. Ìyànà oníròkò kátó-dé máa wù kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Tàbí IAS Garden City. Tó wà níwájú Alámọ̀lá Barracks ní Randa, ìpínlẹ̀ Ògùn. Ẹ̀dínwó pátápátá ní báyìí lórí ilẹ̀ tó bára. Àmì sọ̀rí àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ni o. Ilẹ̀ ta ti ń ta ní ₦750,000 tẹ́lẹ̀. Ó ti di ₦550,000 báyìí sí ₦75,000. Bẹ̀rẹ̀ láti October 1 títí wọ October 15. Tó bá ti wá di October 16 títí di ìparí oṣù kẹwàá, ₦100,000 péré lówó àkọ́kọ́ tí wàá kọ́ sí. Tó bá ti san ìdajì owó ilẹ̀, wàá gba ilẹ̀ rẹ lọ́wọ́ kan ní. Ẹ pè tẹlifóònù nọ́mbà yìí: 09033773189. Independent promo. Oṣù kẹwàá nìkan ni ó.
With work and memos and meetings, deadlines, hustle and bustle. Does this sound like a typical afternoon? How about we flip the script? Music,
I just flip the switch. Flip, flip. I don't know nobody else.
Entertainment gists, top 10 countdown,
Number one.
And more fun stuff. Tune in for Splash Extra every weekday and Sundays from 12 p.m. to 3 p.m. Yeah, you heard that right. 3 solid hours to lighten up your afternoon on the Integrity Station, Splash 106.7 FM. Let's have fun while you work.
Absolute Solution Technology, ọdún 16 tó kún fún àṣeyọrí, ìfọkàntán àti gbígbìyànjú láti máa tẹ́ àwọn oníbàárà wọn lọ́rùn. Absolute Solution Technology, wọ́n ń fi ẹ̀yìn oníbàárà wọn lọ́kàn balẹ̀ wípé kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Gbogbo iṣẹ́ ńlá máa ṣe pátápátá tí omi tí ó sì máa yọ. Promo ayẹyẹ ọdún 16 tí wọ́n ti ń gbẹ́ bọ́ o, ó sì ń tẹ̀síwájú. ₦205,000 ni wọ́n máa fi bá yín gbẹ́ bọ́ o. ₦30,000 òun ni Geological survey láti mọ gangan ibi tí omi ó ti máa yọ. Àǹfààní yìí yóò parí ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2020. Absolute Solution Technology, wọ́n wà ní Suite 9, SOA Complex tó wà ní 34 Abiola Way, Ọlọ́run Ṣògo, nílùú Abẹ́òkúta. Telephone 08058238275 tàbí 08146094440. Terms and conditions apply.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ó dáa, nítorí ìjọba àkókò.
Bó ṣe rí nìyẹn.
Ẹ wá sọ́dẹ̀ ìyẹn èèyàn wá lé ká gbọ́kàn àbí méjì látọ̀dọ̀ tiyín náà ká tó fi kọ̀ láàárọ̀ yìí. 07044001067, 08175551067. Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojú, Àyìnlá Ẹ̀gbá.
Ẹ káàárọ̀.
Èmi náà ní Sheu Ibrahim Subaru wákà láti ìlú Màlá.
Ó yá bàbá, pápápá.
Kí gómìnà fún pípadà tó pé káwọn ọmọ skul padà sí skul yẹn, ó dà bẹ́ẹ̀, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Iléeṣẹ́ yóò ní bàjẹ́ wàrà fún mọ̀kánná àlíyà láti ìlú Màlá.
Àmín. Ẹ ṣe àdúgbò.
Thank you.
Thank you, thank you.
Thank you.
Hello.
Hello, ẹ káàárọ̀ ńbẹ̀.
Wà lápá bí o. Orúkọ yín, láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò náà yẹ sà. Sunday láti Ìdíyàbá ló sọ̀rọ̀ sà. Wọ́n fẹ́ sọ ni pé ṣé rí ìbọn táwọn àmì yìí ní ló fa gbogbo wàhálà tó ṣẹlẹ̀? Tó wáyé pé wọn ò yìnbọn yẹn ni, kò ní ṣẹlẹ̀. Olúwa ràn wá lọ́wọ́.
Àmín. Lójú òpó Facebook, Tóbi Lọ́ba Akíntúndé, àwọn ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣá, wọ́n ní kí ló dé tó jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣáà ń gbé gbogbo àwọn òfin àti àwọn àbá lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó ń tako kí ẹ̀yìn ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe rí lọ́kàn rẹ̀. Wọ́n ní kí ló dé, ṣèbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ló fòfin lẹ̀ pé kí èèyàn lè sọ̀rọ̀ láìsí wàhálà kankan. Wọ́n ní ṣùgbọ́n lákòókò tá a wà yìí, ìjọba ti ń gbé ìgbésẹ̀ lọ́lọ́kan òjọ̀kan láti fòfin de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti sọ èròǹgbà tiwọn. Wọ́n ní kí Ọlọ́run kó ṣàánú wa. Wọ́n béèrè béèrè, wọ́n ní why, wọ́n ní kí ló dé? Àwa kò láà dáhùn ìbé, ìjọba ló lè dáhùn ẹ̀. Tóbilọ́ba Akíntúndé lójú òpó Facebook.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ẹ̀kọ́ ojú kọ́ mi ní kọ́ mi àfáàyà yá Àdìsá látàṣírò.
Ó yá o.
Àdúgbò àwọn ìjọba.
Àyà.
Ẹ jọ, ẹnìkan wọ́n ní ẹnìkan ju káàdì ìgbowó rẹ̀, ó jù ú nù, tó jẹ́ ti Access Bank. Ẹ dákun, tẹ́yìn bá ju káàdì ìgbowó yín nù tó jẹ́ ATM káàdì ni o, orúkọ rẹ̀ ní Tóbilọ́ba. Tóbilọ́ba ló wà ń bẹ̀, Access Bank. Ẹ wá gbà pẹ̀lú ẹ̀rí tó dájú ni o. Ẹ mú káàdì ìdánimọ̀ yín tó ní kinní yìí tó ní ìdání àtorúkọ àtàwọn nọ́mbà tó wà ń bẹ̀. Ẹ wá sí kànnì Ọmọlúwàbí kẹ́ ẹ wá gbà á.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kojúmọ́ o.
Ẹ ṣeun.
Orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá?
Bàbá ẹni ṣubú dànù làgbà wọn lọ́hùn.
Àmín.
Náà.
Aṣíwájú Fatai láti MT lọ́gbẹ̀sà.
Ó yá sà.
Ẹ lórí àwọn ọ̀dọ́ náà tí à ń ṣe ẹ̀sùn náà tá à ń kó ẹrù káàkiri, kíní ju kíní wa ni àwa la ní gbogbo nǹkan tá à ń bàjẹ́ yìí, kájọ tí Ọlọ́run ká gbógun sí mi ká jáwọ́.
Ọ̀dà.
Lágbára Ọlọ́run, Nàìjíríà yóò ní bá iléeṣẹ́ náà níjọ́ náà ṣe pé ètò.
Àmín, ẹ ṣeun. Ẹja tí wọ́n tuntun wà bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Ẹ máa gbé ètò náà sá o.
Orúkọ yín, ibo lẹ ti ń pè wá pápápá?
Káṣe táwọn ọ̀gá ti ráńjà ní iṣẹ́ mi tí mo fẹ́ sọ ń bẹ̀. Kí ìjọba àpapọ̀ kí wọ́n rí pé ẹ̀kọ́ ní múṣẹ̀lẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ yìí ló ṣe fún wa ń bẹ̀. Àtúnṣe tó bá wà ń bẹ̀. Àwọn ìjàmbá tó tètè bá tún ṣe ẹ̀kọ́ ètò kò ní burúkú yìí o.
Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ káàárọ̀ o.
Ẹlú, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ sà.
Ojúmọ́ aláyọ̀ ni. Orúkọ mi ni Adéẹ̀sùn láti máa tẹ́ Abẹ́òkúta. Ẹ rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí àwọn ọ̀dọ́ nǹkan àròjọba pé kọ́ bá fi sùúrù ṣe é. Torí wọ́n bá pé kán gbé gbèsè kan lórí kíní ẹ̀ńkọ́ á tún máa wọ́ọ̀sì sí ni. Àwọn nọ́ọ̀sì kan gírí o. Wọ́n bá fẹ́ ṣe ní nǹkan tó máa rọrùn fún wa nípa ṣe fún wa. Àwọn tó lọ kọ́lé oúnjẹ tó pamọ́ yẹn, tó kó oúnjẹ síbẹ̀rẹ̀ kan jíjà ìṣẹ́ wọn o. Oúnjẹ arájọ kankan pamọ́ síbi kan. Ẹ̀ṣẹ̀ kú ètò.
Lójú òpó Facebook, Adéwálé Akínbánjọ Adéyínká, wọ́n ní ó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó tètè gbé ìgbésẹ̀ eléyìí tí wọ́n fi mú inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣèjọba lé lórí tí wọ́n fi mú un dùn. Wọ́n ní ṣé ká má parọ́ tanra wa jẹ, inú àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ò dùn nítorí pé àwọn ìjọba wa lẹ́lẹ́kàǹkà wọ́n kàn ti òṣèlú bọ́ gbogbo ẹ̀ ní. All things are politics in Nigeria. English náà fi kọ́. Adéwálé Akínbánjọ Adéyínká lójú òpó Facebook.
Ká máa fi pé ilé ìkàdí ẹlẹ́ láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àgbà kọ́ọ̀rì.
Thank you.
Orúkọ tèmi ni Táyé Tápà ọmọ Yẹlẹ́pà, Mr Network láti lọ Abẹ́òkúta.
Ẹ káàárọ̀ sà.
Èmi mo fẹ́ rọ àwa ọ̀dọ́ ká jogun ẹrù, ká jọ ń tọ́ Ọlọ́run, ká má jà mọ́, ká má bà nǹkan ìjọba jẹ́, nǹkan wa náà ni o. Lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní dàrú, Ògùn State wa ò ní dàrú o, lágbára Ọlọ́run.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ Lójú ìwé 31 ìwé ìròyìn Daily.
Ọ̀dà ẹ́.
Since OPC now guards police.
Wípé nígbà tí àwọn OPC tó ti ń sọ, tó ti wá ń sọ
ọlọ́pàá.
Pé ẹ wọ́n á ń béèrè béèrè lọ́wọ́ tí ó yá dá wọn lóhùn.
Àlàyé wà nínú ìwé ìròyìn Daily Sun.
Ẹ̀yin aráalé, ìrọ̀lẹ́ látún láǹfààní láti pàdé lórí àkọ́tún ìròyìn Ojú Abẹ. Ẹ má wàá gbàgbé láti òní lọ títí di bó ṣe dá, láti òní lọ títí bá ṣe máa ṣe lọ, bí àwọn ètò wa bó ṣe lọ rèé, ó ti yí padà níwọ̀nba torí ìgbádùn tiyín ni o. Ṣe é rí láti aago 5 títí di aago 5:30, ìròyìn lérè ìdárayá lédè Yorùbá, òun lédè Gẹ̀ẹ́sì, English, òun lẹ́ẹ̀mọ́ gbọ́, èdè bóni. Tó bá wá di aago 5:30 títí di aago 6, ìròyìn gbáǹkọ́gbì eléyìí tẹ́ ẹ máa ń gbọ́ láago 4 fún ìṣẹ́jú 10 tẹ́lẹ̀, ó ti di 30 ìṣẹ́jú báyìí torí tiyín náà ni. Aago 5:30 títí di aago 6, òun ni ìròyìn gbáǹkọ́gbì àjọ máa mú un wá. Tó bá ti wá di aago 6 títí di aago 7, Ojú Abẹ òun lè tó àlejò gbáǹkọ́gbì tẹ́tù bá pàdé lónìí. Oh my God, ẹ nífẹ̀ẹ́ sí gan, ó ta lẹ́nu o, àfi bíi kílìṣí Àbújá. Títí ìrọ̀lẹ́ eléyìí tá a pàdé lórí ètò Ojú Abẹ, Ayọ̀mídé Adétúnjì Quality òun lórúkọ mi. Thank you, thank you, thank you.
Àyìnlá ìbámi sájà wọn sí ojúmọ́ ayọ̀ lélẹ́yà jẹ́ fún gbogbo wa.
Àmín, thank you.
Àti fún àtẹ.